Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín.
Àkọlé ìròyìn tó wà lọ́wọ́ mi ló ń kà báyìí wípé arákùnrin kan gba ìdájọ́ ẹ̀wọ̀n gbére lórí wípé ó gbìyànjú láti pa arábìnrin kan sínú oko. Ilé-ẹjọ́ eléyìí tó ga jùlọ ní ìpínlẹ̀ Èkìtì tó fìdí kalẹ̀ sí Adó Èkìtì, òun ló mà ti rán ọ̀dọ́kùnrin kan ẹni ọdún 43, 43 years, Akínyẹmí Òjó, lọ sí ẹ̀wọ̀n gbére pé kó lọ́ọ́ lo ìyókù ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn wípé ó gbìyànjú láti pa arábìnrin kan sínú oko. Òjó ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ ní ọjọ́ 25 oṣù kínní ọdún 2023 lórí ẹ̀sùn kan ṣoṣo, ẹ̀sùn wípé ó gbìyànjú láti pànìyàn. Nínú àkọsílẹ̀ rẹ̀ eléyìí tó kà báyìí wípé:
Ìwọ Akínyẹmí Òjó,
ní ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2022 ní Aramọ̀kọ Èkìtì ní ìwọ gbìyànjú láti pa arábìnrin kan, David Faith, pẹ̀lú ṣíṣá níṣàkúṣà eléyìí tó tako ìwé ẹ̀sùn ẹ̀ṣẹ̀ ọ̀daràn ní ìpínlẹ̀ Èkìtì tọdún 2021. Arábìnrin náà, nígbà tí ó ń sọ ẹ̀rí rẹ̀ ní ilé-ẹjọ́, ó sọ ọ́ di mímọ̀ wípé inú oko lòun wà tí òun fi rí arákùnrin yìí tó ń mú àdá lọ́wọ́ lọ́ọ̀ọ́kán tó sì ń bọ̀ pẹ̀lú ìbẹ̀rù àti ìjayà wá sí ọ̀gangan ibi tóun wà. Ibẹ̀ lòun ti fura sí i pé ó ṣeé ṣe kó jẹ́ pé ó ní èrò ọkàn burúkú lọ́kàn, lòun sì fẹsẹ̀ fẹ́ ẹ tóun júbà èwòrò. Ó ní bó ṣe rí òun tó fẹsẹ̀ fẹ́ ẹ lòun náà gbárẹ̀hùn rẹ̀rẹ̀rẹ̀ tó sì ń sáré tẹ̀lé òun títí tóun fi ṣubú, tó sì bẹ̀rẹ̀ sí mú àdá ọwọ́ rẹ̀ tó ń ṣá òun níṣàkúṣà. Ibẹ̀ lòun ti dákú lọ gbọ́nre. Nígbà tó tó àkókò díẹ̀ tóun padà jí sáyé, lòun wọ́ bí ọ̀ka lọ sójú títì ní tí àwọn aláàánú ará Samaria kan tí wọ́n sì gbìyànjú láti gbé òun lọ sí ilé ìwòsàn àpapọ̀ eléyìí tó wà ní Aramọ̀kọ Èkìtì. Níbẹ̀ ni òun ò sì mọ ẹ̀ṣẹ̀ tóun ṣe arákùnrin náà tó fi gbìyànjú láti pa òun. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Taiwo Ajíbólú Àríyọ̀, ó pe àwọn ẹlẹ́rìí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá kí wọ́n wáá sọ ohun tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú àfihàn àdá eléyìí tí arákùnrin náà tó fi ṣá arábìnrin náà ní ìṣàkúṣà. Bákan náà ẹ̀wẹ̀, agbẹjọ́rò fún ọ̀daràn náà, òun náà sọ tìhà tiẹ̀ láti fi dáàbò bo oníbàárà rẹ̀, ṣùgbọ́n tí ò rí ẹ̀rí kankan tàbí ẹlẹ́rìí kankan mú jáde. Nínú ìdájọ́ adájọ́ Blessing Ajílẹ̀yẹ, ó sọ ọ́ di mímọ̀ wípé irú ẹjọ́ báyìí ṣàfihàn wípé ọ̀gbẹ́ni náà ó ní i lọ́kàn, olùjẹ́jọ́ náà ní i lọ́kàn láti pa arábìnrin yẹn ni, nítorí pé pẹ̀lú gbogbo àpá ọgbẹ́ tó wà lára rẹ̀ yìí, ó fi hàn wípé ó ṣeé ṣe kí arábìnrin náà kó tibẹ̀ jẹ́ Ọlọ́run nípè tí kò bá ń ṣe tàwọn aráàánú ará Samaria tí wọ́n rí arábìnrin náà nínú àgbàrá ẹ̀jẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ wọ́ ọ lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú eléyìí tó fún un ní àǹfààní láti wà láyé di àkókò yìí. Ẹlẹ́ran ò bá ti túkùn, ìyẹn ni pé ẹlẹ́mìí ò bá ti gbà á tó bá jẹ́ pé arábìnrin náà kò rí olùrànlọ́wọ́ láti gbé e lọ sí ilé ìwòsàn ni. Nítorí ìdí èyí, ìwọ olùjẹ́jọ́ ó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án nínú ìwé ẹ̀sùn ìwé ọ̀daràn ti ìpínlẹ̀ Èkìtì. Ìdí nìyí tí mo fi dá ẹjọ́ mi báyìí wípé nítorí ìdí èyí o, ìwọ ọ̀gbẹ́ni tí o ṣe ẹ̀ṣẹ̀ yìí, ìyẹn ọ̀gbẹ́ni Akínyẹmí Òjó, ilé-ẹjọ́ yìí pa á láṣẹ fún ọ pé
kó lọ lo ìyókù ọjọ́ ayé rẹ lọ́gbà àtúnṣe, gẹ́gẹ́ bí adájọ́ náà ṣe sọ.
Àwọn agbébọn kan tí wọ́n fura sí pé ó ṣeé ṣe kí wọ́n jẹ́ adigunjalè ni wọ́n ti ní wọ́n ṣe ikú pa ẹnìkan eléyìí tó ń ṣe iṣẹ́ POS ní agbègbè Òkè Làǹtóró ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ ìsinmi tó kọjá yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ, tí ẹnìkan tó bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ tí ó sì fi orúkọ ara rẹ̀ pamọ́ ṣe sọ fún akọ̀ròyìn wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní déédéé aago 7 àṣálẹ́ ní ọjọ́ ìsinmi nígbà tí àwọn agbébọn kan tí wọ́n ya bo agbègbè Òkè Làǹtóró ní ìlú Abẹ́òkúta ní déédéé aago 7 tí wọ́n sì bẹ̀rẹ̀ sí da ìró ìbọn bolẹ̀ ní kẹ̀ùkẹ̀ù, eléyìí tó mú kí ìbẹ̀rùbojo kó wà fún gbogbo àwọn tó wà ní agbègbè náà láti sá àsálà fún ẹ̀mí wọn.
Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó tẹ̀síwájú wípé ẹnìkan ni wọ́n yìnbọn pa ní agbègbè Òkè Làǹtòrò ní ọjọ́ ìsinmi náà, eléyìí tí àwọn agbébọn náà tí wọ́n sì gbé ọ̀kadà wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ sí da ìbọn bolẹ̀ ní kẹ̀ùkẹ̀ùkẹ̀ù, tí ọta àbọ̀n sì ṣe bẹ́ẹ̀ lọ bá ẹnìkan eléyìí tó ń ta púùlù ní agbègbè Òkè Làǹtòrò náà. Pẹ̀lú wàhálà àti ìbẹ̀rùbojo tí àwọn ará agbègbè yìí wà, eléyìí ló mú kó jẹ́ pé àwọn ikọ̀ ọlọ́pàá àwọn ni wọ́n dóòlà àwọn èèyàn ní agbègbè náà, tí wọ́n sì pàṣẹ àlàáfíà láti jẹ́ kí àlàáfíà kó wáyé ní agbègbè náà. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, ṣe sọ lórí ẹ̀rọ ìléwọ́ fóònù fún àwọn ikọ̀ akọ̀ròyìn wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé, tí àwọn sì fura sí wípé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ti àwọn adigunjalè tí kò dẹ̀ kìí ṣe tàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn eléyìí tí àwọn ènìyàn ń pariwo kiri. Ẹnìkan tí ó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Mutiu Salako, eléyìí tí àwọn adigunjalè náà tí wọ́n da ọta ìbọn bò. Ó tẹ̀síwájú pé ìṣẹ̀lẹ̀ náà wáyé tí àwọn sì fura sí pé àwọn adigunjalè ló ṣiṣẹ́ náà tí kò kí ń ṣe àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe ń sọ. Alūkkóró tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ takuntakun ti ń lọ láti lè ṣe àwárí àwọn amòòkùnṣìkà náà, àwọn afurasí ọ̀hún, tó sì di dandan kí wọ́n fimú kó ata òfin, nítorí pé ìjọba ìpínlẹ̀ Ògùn kò ní fi ààyè gba àwọn ẹni ibi tàbí láti fi ara pamọ́ ní ibikíbi ní ìpínlẹ̀ Ògùn. Pàápàá jùlọ ẹni tó jẹ́ alámòjútó pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, CP Abiodun Alamutu, ó sọ ọ́ di mímọ̀ wípé ààyè kò ní gba àwọn ẹni ibi ní ìpínlẹ̀ Ògùn níbikíbi tàbí lọ́nà kankan
láti dí àlàáfíà àwọn olùgbé ìlú Abẹ́òkúta lọ́wọ́ tàbí láti má jẹ́ kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀.
Ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Èbúté Mẹ́ta ní ọjọ́ Ajé àná, ó ti ní kí arákùnrin kan ẹni ọdún 35, 35 years, Hakeem Adéwuyì, kó lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà àtúnṣe náà lórí ẹ̀sùn ìpànìyàn. Adájọ́ májísíréètì arábìnrin Adédayọ̀ Tẹ̀là ló pàṣẹ eléyìí fún Adéwuyì pé kí Adéwuyì lọ́ọ́ rèé máa gbatẹ́gùn o lọ́gbà àtúnṣe náà títí tí ọ̀rọ̀ àmọ̀ràn yóò fi dé láti ọ̀dọ̀ ẹ̀ka Directorate of Public Prosecution. Adéwuyì ni wọ́n fi sí àhámọ́ wípé kó lọ́ọ́ rèé máa gbatẹ́gùn. Pé iléeṣẹ́ ọlọ́pàá sọ fún ilé-ẹjọ́ wípé àwọn fẹ́ kí ilé-ẹjọ́ kó fi sí àhámọ́ náà o títí ọ̀rọ̀ rẹ̀ yóò fi dé láti ọ̀dọ̀ ẹ̀ka DPP. Ẹ̀sùn ẹ̀ṣẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí olùjẹ́jọ́ náà lẹ́sẹ̀, ẹ̀sùn ìpamọ̀pọ̀ àti ẹ̀sùn ìpànìyàn. Gẹ́gẹ́ bí ọlọ́pàá tó jẹ́ olùfisùn rẹ̀, arábìnrin Francisca Job, bó ṣe sọ ní ilé-ẹjọ́ wípé Adéwuyì àti àwọn tó kù rẹ̀ ni wọ́n pàmọ̀pọ̀ láti ṣe ẹ̀ṣẹ̀ náà. Job sọ fún ilé-ẹjọ́ wípé Adéwuyì ló gbé ìgbésẹ̀ eléyìí tí kò bá òfin mu láti pa Abíọ́lá Adétìpẹ́ pẹ̀lú ṣíṣá ní ìṣàkúṣàá dé ojú ikú. Ó tẹ̀síwájú pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2023 ní déédéé aago 9 kù ìṣẹ́jú 10 àṣálẹ́ ní agbègbè nọ́mbà 7 Akínwándé Ògúndípẹ̀ Street ní Oko Ọba, Abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹ̀ṣẹ̀ náà ó tako ìwé ẹ̀sùn ẹ̀ṣẹ̀ ọ̀daràn eléyìí ti ìpínlẹ̀ Èkó tọdún 2015. Gbogbo bí olùjẹ́jọ́ náà ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ni adájọ́ ní kò sí nǹkan tó jọ ọ́, tí ó sì pa á láṣẹ wípé kí ọ̀gbẹ́ni náà kó lọ rèé wà ní ọgbà àtúnṣe náà
títí tí ọ̀rọ̀ àmọ̀ràn yóò fi dé láti ọ̀dọ̀ ẹ̀ka DPP. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yẹn. Ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share rẹ̀, ẹ comment. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Mo dúpẹ́ o. Queen Tóyìn Zainab.